Fàájà jẹ́ kó lọ fà. Mo sọ pé fàájà, fàájà, ẹ bo kó lọ fà sẹ́ ẹ, fàájà fún mi sẹ́ ẹ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Fàájà, fàájà. Ẹ ṣá má yẹ kó lọ já o, ẹ má yẹ kó já o. Èwo ni mo tún mú wá fún yín lénìí? Fàájà lápapọ̀. Lébẹ̀lẹ̀ máa ti wá rí fàájà wò. Orí Àpáta TV ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfún. Àwọn ọmọ ló wá kópa nínú fàájà. Ibẹ̀ la ti rí Ṣọlágbadé Sọ́líù àti Túndé Usman. Ibẹ̀ náà la ti rí bọ̀dá wa Òkèlè àti daddy wa Kọ́lé, daddy Kọ́lé Oṣó, Ògbólúkẹ́ àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you will ṣe kíni? You will love this movie. Movie yìí ṣe kíni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá like eré bí funny kíní ṣá, ó ṣà wọnú ara wọn ṣá. Ẹ̀yin ni movie yìí wà fún. Kẹ́ tètè tara ṣà kẹ́ lọ wò lórí Àpáta TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfún. Ìwọ tó bá fẹ́ mọ̀ bí eré àgbéléwò yìí ní apá kejì, ìwọ tẹ̀ sí mi ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ èmi á tẹ̀ sí ẹ bẹ́ẹ̀ kúrò, màá tẹ̀ sí ẹ ṣàrà ṣàrà, ṣàrà lójú ọ̀tá, màá tẹ̀ sí ẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí nínú fàájà, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, movie yìí ó kọ́ wa ní a lot. Me, I love this movie. This movie is very, very ṣe kíni, very, very interesting. Ẹ̀yin tèmi, you ṣe kíni, you will love it. You will love it. So guys, ẹ tètè lọ tara ṣàṣà kẹ́ lọ wo fàájà lórí Àpáta TV. Fàájà lórí Àpáta TV. Ẹ̀yin tèmi, ẹ ibi tẹ́tí wá mówó, tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wa ò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti comment, láti share, láti like and láti subscribe sí channel wa. Ẹ ṣé gan ni, ẹ̀yin tèmi. So guys, clock it. So guys, ó dàbọ̀. Ire o. A tún máa pàdé láyọ̀ àti àlàáfíà. Ire o.